Tètè gbógun gbógun tí wọ́n fi ìjà báwọn tí ń bá mi jà. Yàtà òun àpáta mi mú, kó sì dìde fúnra wá mi. Yàtà òun àpáta mi mú wá, kó sì dìde fúnra
Wait.
Tógun tógun dìde tìjàtìjà.
Shortly before the accident, everywhere became like Psalm 35, verse 6.
Tìjàtìjà.
Ọba mi àgbọ̀n sásá ogun mọ̀mọ́ sá. Òkun ni ó sá, lọ́nà ni yóò padà sẹ́yìn. Àwọn òkè ńláńlá fò bí àgbọn àti àwọn òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn.
Psalm 35, verse 6. Jẹ́ kí ọ̀nà wọn kí ó ṣókùnkùn, kí ó sì máa yọ̀. Kí áńgẹ́lì Olúwa kó máa lépa wọn. Oh my God. Oh my God. Olúwa, gbà mí lọ́wọ́ ẹni tó ṣòro fura sí, tó ń gbógun tì mí. Àṣé inú òkùnkùn ni mo wà láti ìjọ́ yìí. Oh my goodness. Oh my goodness.
Ọmọ finú tọ́ni. Wọ́n á bá ẹ sùn, wọ́n á bá ẹ